Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa àlìjánà ni, kọ́lọ̀n kó ṣe wá lọ́mọ àlìjánà. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní tí Ramadan bá ti dé, Ọlọ́run ní ká màláíkà sí gbogbo ilẹ̀kùn àlìjánà kalẹ̀, wọ́n wá ti gbogbo ilẹ̀kùn iná. Ìyẹn fi ń yé wa yí pé a jẹ́ pé àlìjánà Ọlọ́run ti dá, Ọlọ́run ti parí ẹ̀. Ọlọ́run ti dá àlìjánà, Ọlọ́run ti parí ẹ̀, ó sì wà níbi tó wà. Ìyẹn tó wá fi ń yé wa yí pé àṣẹ àlìjánà yìí ó ní gate. Inú Ramadan ló wà nìkan sí gbogbo gate yẹn kalẹ̀. Ìyẹn fi ń yé wa yí pé wọ́n ń celebrate Ramadan ní lọ́rùn. Àlìjánà gan celebrate Ramadan. Àlìjánà ń gbẹ̀ngbẹ̀ yín, ń gbẹ̀ngbẹ̀ àwa mùsùlùmí. Torí kò sẹ́ni tí ó gbàwẹ̀ tí ó gbà dáadáa tí ò ní dánba àlìjánà. Kò sẹ́ni tí ó gba àwẹ̀ Ramadan tí ó gbà dáadáa tí ò ní dánba àlìjánà, àfẹn tó bá lóhun òwò ló kù. Àlìjánà àgbáyé ni, kìí ṣe inú họ́ọ̀lù kan, kìí ṣe inú àgbáyé iná ń pè lálìjánà. Ó tóbi ju gbogbo tá a fi ṣe ayé yìí lọ. Ó ju gbogbo tá a fi ṣe ayé, ó ju gbogbo ẹ̀ lọ pátápátá. Bí gbogbo Ọlọ́run máa ń sọ̀rọ̀ àlìjánà lọ́wọ́ Al-Qur'an Al-Karim, jannat jannat, ìjà à ń dára wa dúró káwa máa ronú gbogbo tọ́lọ́wọ́ bá ń wí. Èyí tí ó wà ń bẹ Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa. Báwọn èso rẹ̀ ti rí Ọlọ́run ó ṣàlàyé rẹ̀ fún wa. Ànábì sallallahu alaihi wasallam, ìjọ kan ló nawọ́ síwájú báyìí, ó tún wá káwọ́ sẹ́yìn. Àwọn sàábé wa ní Ànábì, ó ṣe kíní kan lónìí táàrí kó ṣerú rẹ̀ rí. Ó ní ṣé ẹ rí mi ni? A rí ọ. Ó nawọ́ síwájú báyìí nígbà kó fẹ́ mú nǹkan. Ànábì ní wàláhì Ọlọ́run fẹ́ àlìjánnà hàn mí ni. Sallallahu alaihi wasallam. Mo wá rí igi rẹ̀, mo wá fẹ́ kán díẹ̀ nínú èso àlìjánnà. Wàláhì kálọ́lọ́ ń gbà mí láyé àti kan ni. Mo wá sáyé. Táyé ó fi parẹ́ ẹ̀ ní jẹ́ tán. Ibi tálùbáríkà àlìjánnà dé, táyé ó fi parẹ́ ẹ̀ ní jẹ èso náà ẹ̀ ní jẹ́ tán.